Tá a bá ní ká díjú títí tí ẹni burúkú fi kọjá, àmọ́ nímọ̀ wà tẹ́ni rere bá máa kọjá.
Too much for me to ask my woman. Is that what you're telling me?
Yes, it is too much. I told you, don't ask me for that anymore. Don't do it. I don't like it.
Mo nǹkan tó ń ṣe.
Mo mọ nǹkan tí mo ṣe.
O mọ̀.
Mo ṣe.
O mọ̀.
I said I don't like it.
O mọ̀, you don't like what?
I don't like Leave me.
You don't like what?
Leave me alone.
Ẹ̀gbọ́n mi ṣe dìde nìyà bẹ́ẹ̀ pé jì ló dì wọ́n. Ó dẹ̀ fọ́ àwọ̀, ó fọ́ mọ́ ọkùnrin ṣe mí lé lórí.
Nígbà tí wọ́n lórí kọ́, ṣé wọ́n kàn pé self defence náà pè é ní? Ṣé mo fẹ́ gba ilé ẹ lọ́wọ́ ni? Jọ, kí ló fẹ́ sọ náà? Mo ní kí ló fẹ́ sọ? Wọ́n ṣé mo fẹ́ lọ́mọ ni? Ṣé mo yọ̀ǹda ọmọ fún ẹ ni? Tó fi jẹ́ kó fẹ́ bá mi lù ú pa.
Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, kó tó bá ti mú ẹ, tó bá bọ́ sá kúrò nínú ilé yìí, má expect kó máa padà dé wá bá mi nílé yìí o.
So like it's gonna be over between us?
Yes.
We can't be together anymore?
Yes.